Ìkánjú kọ́ ni yóò tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, Tinubu. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lánàá fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé ìjọba òun yóò tún orílẹ̀-èdè náà ṣe gẹ́gẹ́ bí ìlérí tí ó ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n ó sọ wípé ìpìlẹ̀ rere gbọ́dọ̀ kọ́kọ́ wà ná. Tinubu ṣe ìdánilójú lákòókò tó ṣe àbẹ̀wò sí aṣáájú ẹgbẹ́ Afẹ́nifẹ́re Pa Reuben Fásọ̀rántì ní ìlú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo. Lẹ́yìn ìpàdé bòńkẹ́lẹ́ tí ó ṣe pẹ̀lú àwọn aṣáájú kọ̀ọ̀kan nínú ẹgbẹ́ náà ni ẹni tó jẹ́ akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Járe Àjàyí, sọ pé ààrẹ náà fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé òun yóò ṣe àtúntò orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ ó ṣe ìdánilójú wípé ìlérí ètò tí òun gbìyànjú láti fi lélẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà nípa ọrọ̀ ajé láwùjọ àti ìṣèlú yóò mú Nàìjíríà padà sí ibi tí ó yẹ kí ó wà. Ó wá sọ̀rọ̀ lórí ìnira tí àwọn ọmọ Nàìjíríà ń kojú. Tinubu ní, "Mo mọrírì ìrora tí àwọn ọmọ Nàìjíríà ń jìyà." Ó sọ pé láìpẹ́ Nàìjíríà yóò borí rẹ̀. Ó sọ pé irú àwọn ètò ìmúlò tí ìjọba ń ṣe yóò mú àwọn ojútùú rere wá sí àwọn ìpèníjà náà. Ó wá rọ gbogbo ọmọ Nàìjíríà láti máa gbin oúnjẹ. Ó ní ṣíṣe bẹ́ẹ̀ yóò gbà wá lọ́wọ́ kí a máa gbọ́kànlé àwọn oúnjẹ ìlú òkèèrè. Tóyọ̀sí Adésínà ló tún jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.